À ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ò tọ́ káàkiri àgbáláyé tó jẹ́ pé kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Gbogbo àwọn nǹkan yóò jẹ́ nǹkan ìbànújẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lórí pé wọ́n ń bẹ àwa mùsùlùmí, àwa kágídí borí àgbọ́. Ǹjẹ́ kí ni pàtó títa lọ́lọ́run ṣe? Ǹjẹ́ só pa mùsùlùmí? Ǹjẹ́ só gbọ́bẹ síyàn lọ́rùn tó dúnyàn? Àwa gbé àwọn nǹkan kan tó yẹ pé ẹ̀ ní fi fílẹ̀ pé wọ́n ní lè fowó yẹn lẹ̀, ké pé bóyá wọ́n lè fowó lẹ̀ tí wọ́n lè rèsì owó lọ́dọ̀ wọn. Ẹ wá gbé àwọn kọ̀ǹdíṣàn oríṣiríṣi torí kó lè pẹ́ ń bẹ̀. Ṣe rí ìdájọ́ tí èmi rò pé tó bá yẹ ká ṣe, tó bá yẹ pé ẹ fẹ́ filẹ̀, ẹ fẹ́ kan gbé ta lọ́lọ́run kẹ́ ẹ pa ọ̀kẹ́ dá ẹjọ́ òkú fún, ọ̀kẹ́ dẹ́wọ̀n gbére fún torí pé ó bú bàbá, àbó bú ànábì Muhammad, àbó bú Ọlọ́run. Ẹ mú ta lọ́lọ́run gbà yẹn, ẹ fẹ́ kan pa. Ẹ mú ta lọ́lọ́run gbà yẹn, ẹ fẹ́ kan tì í mọ́, ẹ fẹ́ kan jẹ́ kí wọ́n gbàgbé pé yes, ẹ má tì í mọ́ lédè pé àwọn èèyàn máa máa retí pé ó yìí wà lọ́gbà ẹ̀wọ̀n bí wọ́n sì pa Deborah. Ẹ kàn ń jẹ́ kí àwọn ènìyàn máa sọ mùsùlùmí lẹ́nu, ẹ jẹ́ kí wọ́n máa sọ Ìsìláàmù lẹ́nu. Gbogbo ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ àgbà àfáà tí mo bìlì pé ó yẹ kẹ́ ẹ jẹ́ kí wọ́n dẹ̀ ẹ́, torí mo pè, mo bẹ̀ yín, mo sọ fún yín pé ahọ́n lè gbé mi. Gbogbo ẹ̀yin tí mo bá kọlù, ẹ má fi ṣèbínú, bọ̀ ó tọrọ lè korò lára yín. Anabi Muhammad sallallahu alayhi wa sallam ó ní alibalahu mu akalibilimatik. Ṣé ẹ rí àdánwò ọmọ ènìyàn àti fi sórí ahọ́n ẹ̀? Tó bá máa ṣe dáadáa láyé, wàá ṣe náà. Tó bá máa sòótọ́, orí ahọ́n yìí náà ni. Tó bá máa sọ̀dàkejì, orí ahọ́n yìí náà ni. Tó bá máa gbé ẹ̀ ní, tó bá máa ahọ́n yìí náà ni. Tó bá dẹ̀ máa la ahọ́n náà ni. Mo mọ̀ pé nínú tí mò ń sọ, ẹ lè gbìyànjú láti rí i pé àbá ẹ fẹ́ bring me down. Mo mọ̀ pé ọba Ọlọ́run ọba lọba tó ní ẹni tó lè gbéyàn wálẹ̀. Ọlọ́run ọba lọba tó ní gbogbo nǹkan. Mo kí Mr. Bọ́lájí. Mr. Bọ́lájí, kò sí Ọlọ́run ọba lọba onídàájọ́. Kò sí anybody tó lè sọ̀rọ̀ bí Ọlọ́run. Kò sí anybody tó mọ bí Ọlọ́run ọba, ọba tó láyé, Ọlọ́run Allah, kò sí anybody tó mọ̀. Ẹ lè sọ fún mi wípé Ọlọ́run máa bínú sí mi, kì í sẹ́yìn lè máa dájọ́ mi, torí mo sọ lẹ́ẹ̀kan pé òótọ́ ọ̀rọ̀ korò púpọ̀. Wàláhì tàlá ẹ̀sìmọ́ bíláì. Ẹ jẹ́ n sọ kọ́kọ́ fún gbogbo wa. Ṣe rí Ọlọ́run ọba yìí, ọba tó jẹ́ pé òun lọ́ba tó láyé ni. Ẹ̀gbọ́n tó sọnù Kùránì kan ni oníbàdà bisimilahi Rahman rahim, ó ní yá ayọ̀ annasu kullu mimman fil ardi halalan tayyiban wala tattabi'u khutuwati shaytan innahu lakum aduwwun mubin. Ẹ̀gbọ́n ni gbogbo ẹni tẹ́ ẹ wà lórí ètò, Ọlọ́run ọba ló sọ bẹ́ẹ̀. Ó lóun pé gbogbo ọmọ ẹ̀dá dámọ̀, kò dá mùsùlùmí pé gbogbo ọmọ ẹ̀dá dámọ̀ pátá, gbogbo ọkùnrin, obìnrin, ọmọdé lágbà ni ó lóun pé wọ́n kullu mimman fil ardi láti wá jẹun tó wà lórí ilẹ̀. Ǹjẹ́ kí ló ní ká wá jẹ? Ṣé bí àmàlà ni àbí bí ẹ̀fọ́ ni? Gbogbo ẹ̀ náà kúnra wọn. Ní tá a fẹ́ jẹ́ wà ń bẹ̀, ní tá a fẹ́ jẹ́ wà ń bẹ̀, bá ṣe rìn láyé wà ń bẹ̀. Wá ní alálàntọ́ yìí bá pẹ̀lú tó mọ̀ àti tó tọ́ o. Ẹ jẹ́ máa sọ fún yín, ọ̀kẹ́ sí èèyàn ló máa pàṣẹ ọlọ́wọ́ kan máa ó wá sọ pé wala tattabi'u tí wà tó ṣẹ̀tàn innahu lakum aduwwun mubin. Ẹ má jẹ́ ká tẹ̀lé ìlànà àṣetán. Innahu lakum aduwwun mubin, torí pé ẹni tá a mọ̀ póun ló ń ṣe wá àbóhùn lẹ́ni bí a ti mọ̀ àtúngbà fún àtúntẹ̀lé. Ǹjẹ́ ṣé tú làṣetọ́nù bí? Ǹjẹ́ àṣetọ́nù wo ni gangan náà sọ? Ṣé ẹ rí, ẹ jẹ́ n sọ kọ́kọ́ fún yín àfà. Ṣé ẹ rí, ẹ jẹ́ nǹkan tó wà nínú ayé, ẹ jẹ́ ká wá mímọ̀. Àfà mi sọ pé talabul ilmi faridatun ala kulli muslimin wal muslimat. Wíwá mímọ̀ ọ̀ranyàn ló jẹ́ fún gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin. Ká tó wá sọ pé gbogbo kìí ṣe mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin nìkan, gbogbo àgbáyé ni, gbogbo èèyàn ni. Ẹ jẹ́ kí àwa mùsùlùmí, ẹ jẹ́ ká wá mímọ̀.
Ẹ ṣé bàbá mi, kò sí tẹ́ lè pè mí tí ẹ lè torí pé lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, alhamdulilayi sukro bò ó tọrọ máa ń korò lára gbogbo wa torí nǹkan tí mo sọ yìí tí mo fi sọ pé ẹ má jẹ́ kí wọ́n sọ wá lẹ́nu. Àwa à ń hùwà kí wọ́n sọ wá lẹ́nu, à ń hùwà pé kí wọ́n má jọ kàn kó má di pé à ń hùwà ìwà tó jẹ́ pé kò bójúmu láwùjọ. Gbogbo mùsùlùmí mo sọ, àwa lẹni tó jẹ́ pé ó yẹ ká mọ bá a ṣe máa pè èèyàn sẹ́sìn. Ǹjẹ́ kí la fẹ́ gbà lórí ẹ̀? Ìbá rọ gbogbo wa, gbogbo àfa àgbáláyé ni mo bẹ̀, ni mo rọ̀, mo sọ pé gbogbo tí mo bá léwu kí n lè sọ, kẹ́ foríjì mi, torí wípé ọ̀rọ̀ mi lè korò níwájú yín, torí ibi tó kálukú ní mímọ̀ dé ọ̀tọ̀ ni, ibi tí mo nímọ̀ tèmi dé ni mò ń sọ dé, bó ṣe yé mi mọ́ ni mò ń sọ, tọrọ ọmọdé ni mí. Bó ẹ jẹ́ ká wá ìmọ̀ dáadáa, ẹ lè jẹ́ ká gbá rìsáàsì dáadáa. Gbogbo tó léwu kẹ́dà kan lè ṣe. Ẹ jọ̀ọ́ ẹ bá mi share, ẹ bá mi tẹ like and love. Wọ́n ti ń flag ẹ̀, wọ́n ti ń flag ẹ̀. Ṣe rí gbogbo tó léwu kẹ́dà lè ṣe láyé, Ọlọ́run ọba lọ́ba ẹlẹ́san, wàá tún máa kẹ́sìn ẹ̀ nínú ayé. Gbogbo tó ṣẹlẹ̀ síta lọ Ọlọ́run, kò sí ní tọ́lọ́run ọba ò mọ̀ sí. Gbogbo títa lọ́lọ́run bẹ̀rẹ̀ sí ṣe from beginning, kò sí ní tọ́lọ́run ọba ò mọ̀ sí. Ọlọ́run ọba Allah kò dá lẹ́kun bẹ́ẹ̀ ni. Ẹ ṣeun. Gbogbo tó bá wù kẹ́ ẹ lè pè, gbogbo tó bá wù kẹ́ ẹ lè sọ, alhamdulilayi, torí pọ́bọ Ọlọ́run ọba ló mọ ẹni tó máa gbà bá dùn kálukú. Kò sẹ́ni tó lè náwó pé òun ọmọ àlìjánná nínú gbogbo wa, torí mo bìlíù pé gbogbo àwọn ẹni tó sọ̀rọ̀ pátápátá, àwọn náà ń pín náà, àwọn dẹ̀ ló ń pín àlìjánná fẹ́ni tán bá máa pín fún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn náà jẹ́ sẹ́kẹ́tìrì Ọlọ́run tó yẹ pé àwọn torí pé wọ́n fẹ́ gbé ìjà. Gbogbo ẹni tó bá ti ń sọ òótọ́ ọ̀rọ̀ láyé, òun gangan náà lẹ máa ń kọ ẹ̀yìn sí. Gbogbo ẹni tó bá ti ń sọ ẹni tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀, òun lẹ máa ń bú, òun lẹ máa ń lé ikú sí. Ṣe rí gbogbo àwọn nǹkan kan tí àwa àmọ̀ ni wípé ẹ jẹ́ ká kún fún àdúrà. Ǹjẹ́ sọ́lọ́run ọba fún ara tiẹ̀ só ti gba títí ẹ? Gbogbo òrùn tó ń kálukú ń kí, ǹjẹ́ ta ló lè sọ bóyá Ọlọ́run gbà? Gbogbo ìbádà tó ń ṣe, ǹjẹ́ o lè sọ fún mi pé Ọlọ́run ọba gba ìbádà rẹ? Èmi mọ̀ pé Ọlọ́run ọba lọ́ba nídàájọ́ tí ò sẹ́ni bọ́dì tó lè ṣèdájọ́ ẹnìkan. Ó tó àwọn èèyàn wà, ìdájọ́ ayé wà láti fagbára ṣe, láti fipò ṣe. Gbogbo tẹ́dá bá dẹ̀ ṣe láyé yìí, máa rántí pé ìran kan ń bọ̀ tí ó ṣe fún ìran títí ẹ náà tó o bá ti ṣe lọ́nà tó tọ́ o. Ẹ ṣeun. Gbogbo tó bá wù kẹ́ lè fi wé mi. Ìran kan ń bọ̀ tí ó ṣe fún ìran tiẹ̀ náà. Torí ẹ̀ mo fi ń rọ ẹ̀yin bàbá mi, ẹ̀yin àgbààgbà ṣéwù káàkiri ilẹ̀ Yorùbá, mo rọ̀ yín, mo bẹ̀ yín, ẹ jẹ́ kí a yọwọ́ nú ọ̀rọ̀ ta lọ́lọ́run kó máa lọ. Torí mi rí tí a fi ń dá dúró, mi ò rí tó le. Bàbá mi òkúta gidi, mo rọ̀ yín, mo bẹ̀ yín, mo fi Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam mo fi bẹ̀ yín, ẹ jáwọ́ lórí ọ̀rọ̀ ẹ̀. Mo fi bàbá òkúta gidi àná mo fi bẹ̀ yín, ẹ jáwọ́ lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run, ẹ jẹ́ ká filẹ̀ kó máa lọ. Bàbá mi, kí Ọlọ́run bàbá láàánú kó bá mi ṣe dáadáa fún wọn. Gbogbo àwọn àgbààgbà Bàbá mi Múrí Bàrígà, mo fi Ọlọ́run bá bẹ̀ yín, ẹ bá mi bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú àwọn àfà, ẹ bá mi bá wọn sọ̀rọ̀ pé kí wọ́n yáfẹ́ ẹ̀ ní tilẹ̀ tọlọ́run pẹ̀lú orúkọ Ọlọ́run kó máa lọ. Ẹ jẹ́ kí a focus ní tó yẹ ká focus, ẹ jẹ́ ká darí lọ ibi tó bá yẹ ká lọ, ẹ jẹ́ ká focus pé èèyàn dáadáa ni wọ́n, bí wọ́n ṣe ń pè wá kọ́ la ṣe jẹ́. Torí bí àwọn nǹkan ṣe wà, wọ́n máa máa mú nǹkan míì, wọ́n máa máa fi máa sọ̀pọ́ọ̀tì pé ká wọ́n bá filẹ̀ ni. Bàbá mi Alimiskin Billahi Alimufuti èní Sheikh Sulaiman Farouk, mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ bá wa sọ̀rọ̀ sí i. Mo fi Elédùmarè Ọlọ́run ọba mi Allah, mo fi bẹ̀ yín, ẹ jẹ́ kí wọ́n fi ta lọ Ọlọ́run lẹ̀. Ọba ìlú Ìlọrin Ṣéhù, ẹ má jẹ́ kí wọ́n sọ yín lórúkọ, ẹ jẹ́ kí wọ́n fi ta lọ Ọlọ́run lẹ̀. Ṣe rí ọ̀rọ̀ tí mò ń sọ ní orídìí kan pàtó tó bá yẹ kó pààyàn ni àtúngbọ́ bọ̀tìwà tí à ń wù ó gba ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn àti àwọn nǹkan tó jẹ́ pé wọ́n mọ̀, ó ń bà wá nínú jẹ́, ó dẹ̀ ń bọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú jẹ́, ó jẹ́ kí wọ́n máa yapa nínú ẹ̀sìn. Kò ná Ọlọ́run ọba tó láyé láti sọ gbogbo èèyàn di mùsùlùmí. Ó yí Ọlọ́run ọba tó fi dá oríṣiríṣi ẹ̀sìn lágbàláyé. Gbọ́pọ̀ àwọn èèyàn wọn understand ọ̀rọ̀ mi, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà mi wọn understand ọ̀rọ̀ mi. Ẹ jẹ́ ká kọ́kọ́ búra wa ká tó bú ara àta. Ẹ jẹ́ ká kọ́kọ́ bára wa wí ká tó sọ̀rọ̀ sára àta. Ǹjẹ́ sà ti bára wa wí? Gbogbo ọ̀pọ̀lọpọ̀ wà tí ò da ara wa ló wà. Ǹjẹ́ sà ti bára wa wí ná? Kí àwa fúnra wa nǹkan tá à ń ṣe ní kọ̀rọ̀ ó burú jáì ju nǹkan táwọn èèyàn ṣe lọ. Ẹ jẹ́ kí a bára wa wí kó tó di pé a máa máa báyàn wí. Ǹjẹ́ sọ ti fọ̀bẹ àbí o ti fa abẹ́rẹ́ gúnra ẹ wò kó tó fi gánmọ làkejì? Ẹ jẹ́ ká dúró sáàyè wa, káwọn náà dúró sáàyè tiwọn. Bọ̀ kò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, wàláhì tàláhì ẹ̀sùn mẹ́lẹ̀, kò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Ibi tọ́lọ́run ọba pamọ́ sí, ọba tó láyé, ibi tó mọ̀, ibi tó pamọ́ sí, kò sẹ́dá tó mọ̀. Ibi tí Ọlọ́run ọba mi òkè Allah, ibi tó wà kò sẹ́dá tó mọ̀. Wàláhì tàláhì ẹ̀sùn mọ́bìlà, kò sí ẹ̀dá àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti oníṣẹ́, kò sí ẹ̀dá tó mọ̀ ibi tọ́lọ́run pamọ́ sí. Ìgbìyànjú ni gbogbo wa ń gbà, ìgbìyànjú nú ayé ni gbogbo wa ń gbà. Torí ẹ̀ òun mo ṣe ń rọ gbogbo àwa mùsùlùmí wípé kí la fẹ́ gbà nínú ọ̀rọ̀ ta lọ́lọ́run. Ẹ jẹ́ ká ṣe àforíjì. Ìgbà tó mú ìyá rẹ̀ tó bẹ̀bẹ̀, tí ó mú bàbá tó mú àwọn èèyàn rẹ̀ tí wọ́n bẹ̀bẹ̀, tí àwọn kọ̀ọ̀kan náà tó jáde tí wọ́n ń bẹ̀bẹ̀, kò sí tẹ́lòmíì lè sọ sí wa, kò sí tẹ́lòmíì lè gbé wá tí a máa sọ pé ẹ torí tẹ́nì yìí sọ àbí nǹkan kan, ìyẹn kọ́ ò lásì ń dáyà jẹ́ o là. Ẹ wò ó, kìí ṣe ọ̀rọ̀ tó jẹ́ pé a nílé bára wa sọ torí ta lọ Ọlọ́run. Ó ní tọ́lọ́run fẹ́ fi ṣe fún àwa mùsùlùmí, pàṣán ni. Pàṣán ni Ọlọ́run fẹ́ fi ṣe fún àwa mùsùlùmí.
Pàṣán kí a lè kẹ́ ẹ̀kọ́, ká dẹ̀ lè ní làákàyè, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá òde ìsìn, ọ̀pọ̀lọpọ̀ wọn ti bọ̀pọ̀lọpọ̀ ayé jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn gan ju tóníṣẹ̀ǹbáyé lọ, tí oníṣẹ̀ṣe lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá sìn ẹlòmíì kò jẹ́ ṣe kínní bọ̀ níbi kẹtùnṣe tìṣẹ̀ǹbáyé bíi àti parọ́ fúnyàn àti ìwà tí ò dáa fúnyàn, ọwọ́ wa náà ló kún sí. Bọ̀ ẹ jẹ́ ká wà fúnra wa, ká túnra wa tò. Ẹ ṣe Ìsìláàmù ní tó jẹ́ kó máa jẹ́ peace region, peace religion. Ẹ jẹ́ kí ó jẹ́ ẹ̀sìn àlàáfíà, torí tí mò ń rí òun ẹ sọ̀rọ̀ Deborah Ànábì ló bú, torí lè tí a wá ń ṣe yìí, mi èrò wa bí kò kú sọ́hún lè mí ń tíǹkì lé lórí o. Ẹ ṣe fílẹ̀ ká fi fọ́lọ́hún. Wàláì tàlá, ẹ jẹ́ ká gbàgbé n tó ti ṣe ní ayé jọ̀wọ́n. Àwọn ẹni tó gba mùsùlùmí láàyè nínú ayé ń bí gan, àbí nínú Nàìjíríà, àbílẹ̀ Yorùbá, wọ́n fẹ́ láforíjì ju àwa àfa àwọn mùsùlùmí tó gbé ẹ̀sìn wá fún wa lọ, torí tán bá ṣe nǹkan máa ní ẹ jẹ́ ká foríjì. Ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ kó jẹ́ pé kí wọ́n ṣe tiwọn, káwa náà ṣe tiwọn. Lákúndínú kún wa lè yẹ̀dẹ̀. Kí ló wá dé tó jẹ́ pé ọ̀rọ̀ ta lọ lọ́hùn ni wọ́n bẹ̀ẹ̀ sí rán láti odidi oṣù yìí, àbí 50 days tẹ́ ló máa lò lẹ́fẹ́ kó lò, àbó ti lò kọjá, àbí kí la fẹ́ ṣe fún gangan? Ǹjẹ́ kí ni àdánwò tá a fẹ́ gbélé lọ́wọ́? Tó bá ṣe pé Ọlọ́run ọba Allah ọba mi, tó bá ṣe pé bí ó ṣe lágbára tó ni ó ti mọ tó máa ṣe fún ta lọ Ọlọ́run fún ara rẹ̀, kìí ṣe ọmọ ènìyàn. Ṣe gbígbà kan máa ń rá àwọn kankan ní social media pé lágbájá kan tẹ, ó tẹ kùránì mọ́lẹ̀, ẹsẹ̀ wú, ó ya kùránì kankan ṣẹlẹ̀ sí i, àbí ó ṣe kinní kan, iye nǹkan gbogbo ara ẹ̀ bẹ̀ sí so. Ó yí Ọlọ́run, ó dẹ̀ ní tó fi pamọ́ látara ẹ̀. Ẹ̀yìn ìgbà yẹn a tún rí ẹlòmíì, ó sun kùránì, ó sun bíbélì, ó tún sun, ó sun ọpọ́n fá àti ọ̀pẹ̀lẹ̀, ó sun. Tí ẹ bá wá ní wípé ọ̀rọ̀ tí mò ń sọ ó gọ̀, àbọ̀rọ̀ tí mò ń wí ó ní bákan bákan nínú, tó bá yẹ pé torí ẹ̀ òun náà ni ẹbí ń sọ̀rọ̀ là. Kí Ọlọ́run ọba náà, ọba tó láyé, kó ṣe ìdájọ́. Ẹ wò ó, ọ̀rọ̀ ta lọ́lọ́run ti wá di igi tó há gbogbo mùsùlùmí lọ́rùn, tó há wa lọ́nà fún. Kí ni pàtó tó ń ṣe wá gangan? Kí ni pàtó, kí ló ń jó wa lọ́wọ́ tá a fi jólẹ̀, tá a lè fi oríjì? Ó tọrọ àforíjì, kò tọrọ àforíjì, ẹ filẹ̀ fọlọ́run. Níwọ̀n ìgbà tí ìyá tó dẹ ẹ̀jẹ̀ sí lórí ti tọrọ àforíjì, tó ní pé báyìí báyìí lòun ṣe jẹ́, tí wọ́n tún sọ nípa bàbá rẹ̀, tí gbogbo àwọn àáfàá tí wọ́n dẹ̀ sọ, kí ló dé? Mo rọ gbogbo wa, àjàjánú Ìlọrin, gbogbo ẹ̀yin ògo Ìlọrin, mo fi Ọlọ́run bàbá tó láyé bẹ̀ yín, ẹ jẹ́ ká rò ó dáadáa wípé ẹni tó ṣe bí lénìí ó lè wá sóore lọ́la o. Ẹni tó tẹ̀ sóore lénìí ó lè padà ṣebi lọ́la. Gbogbo kálukú làṣírí máa tú lọ́jọ́ kan. Ẹ jẹ́ ká fi àforíjì, ẹ jẹ́ ká ṣe àforíjì fún gbogbo ògo Ìlọrin. Mo bẹ̀ yín bẹ̀ wọ́n.
Ọlọ́run ọba lọba tó láyé o. Bàbá mi Abdul Aziz, mo kí yín. Ẹ má jẹ́ ká wo tẹnu ẹlẹ́gàn. Ẹ wo ọ̀rọ̀ tí mo sọ, ẹ wo tàwọn ẹni tó dìde. Brother Abdulaziz tó sọ̀rọ̀ gan, àwọn náà bẹ̀bẹ̀ ni. Ẹ má jẹ́ ká wo tàwọn ẹni tó bá sọ nǹkan míì, ẹ jẹ́ ká ṣe àforíjì fọmọ náà. Gbogbo wa la ní òbí tó bí wa, gbogbo wa la ní ìyá tó bí wa. Nǹkan tó bá fi mú ìyá èèyàn bẹ́ẹ̀ nìkan, kó máa rántí pé ìyá òun náà ní ìyá láyé. Rótábíàmá tó bá ṣe wá tún ju ìyá ẹ̀ lọ, rántí wípé ìwọ náà ti di bàbá kan. Ọmọ tèèyàn náà lè ṣàṣìṣe o, ọmọ tiwa náà lè ṣàṣìṣe. Kí ló dé tá a lè láforíjì? Ǹjẹ́ kí là ń pè láforíjì gangan? Ǹjẹ́ kí là ń pè ní Ọlọ́run? Ọlọ́run ọba, ọba láforíjì, ọba tó jẹ́ pé òun ló ń foríjì ẹ̀dá tí ò sẹ́dá tó lè bá dájọ́. Òun ló mọ tó pamọ́, òun ló mọ tó hàn. Ọlọ́run ọba lọ́ba onímọ̀ tó jẹ́ pé òun ló mọ gbogbo tó ń ṣẹlẹ̀.